Ara Olúwa ló ní mí o, Àlàní. You are worthy. You are worthy. You are worthy of my praise. You are worthy. You are worthy. You are worthy of my praise. Ẹlẹ́bùrú ìkẹ́ o, òrànmọ́ níṣẹ́ fàyàtì, aránni níṣẹ́ bá níjẹ́ o. You are worthy. Bámi tẹ́lẹ̀ ọba tó gbà ọ́ là lọ́wọ́ àìsàn ayé gbogbo, òun nìkan lógo yẹ o. You are worthy. You are worthy. Bámi tálẹ́ lónìí. You are worthy. Àlàní dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó kà ọ́ yẹ. Of my praise. N ó pè é bí ológun ẹrù o. Òkìkí ọ̀la bá mi tálẹ̀ Àlàní. Tí ara Olúwa ló ní mi ọmọ yìí ọmọ ẹ̀yẹ. Gbogbo ẹbí ń oṣù ló ní wá máa pè ọbí ológun ẹrú. Wọ́n ní wá máa pè ọbí ọlọ́gbọ́n yìí wọ̀fà. Ó lé lọ́dún ló ní ó sọdún owó ọdún ayọ̀ nínú ọ̀dẹ àwọn bàbá tó bí ọlọ́mọ àṣeyí sàmọ́dún o. Àlàní ọdún dùnú ló máa bá àwọn ṣe. Lónìí ló pọ́dún 5 lórí èpè àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó mọ ní yọ̀dànù àrùn oníṣẹ́mi rẹ lọ́lọ́lọ́run ọba. Gbogbo ẹbí ń oṣù ló ní wá máa kí i ọ. Wọ́n ní wá bá wa pọ̀ ọmọ ológo, ọmọ ayọ̀, ọmọ dùnú. Wọ́n ní wá bá wa pọ̀ lórí ìrì ọmọ. Ọmọ lẹ́yìn ọ̀la ọmọ ní kí àwọn. Wọ́n ní bá wa pè é kó lè tọ́ láyé kó lè pẹ́ láyé. Mo ní lọ́lọ́ lọ́rùn ọba. Ikú òjijì onígbà ọ̀pá lọ́wọ́ ìyá àti bàbá tó bí ọlọ́mọ. Mo ní bàbá àti ìyá rẹ̀ onítànáwó sàré rẹ̀ òkìkí ọlá. Wà dàgbà wà tọ́ láyé. Ìní wọ́n fi pé gúnúgun èkú léèwé. Mo ní lọ́lọ́ lọ́rùn ọba. Ó mà ní fọ́dún ìsáàsè mọ́. Wá wá bá wọn gbó bí olú gbogbo ti ń gbó. Àlàní òkìkí ọlá bá mi ìtalẹ̀. Wá bá wọn gbó bí olú gbogbo ti gbó. Mo ní wàá wá gbó bí àgbà kan àgbà kan. Nílùú bàbá tó bí ọlọ́mọ. Gbogbo wọn gbó títí. Wọ́n fowó sóńdè lọ́rùn. Owó yan títí lòwú wá dòkìnní nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ fún mi láyọ̀ ni mo wá pẹ̀rí ní ọjọ́ tòní. Ọmọ Rasaki Ọlọ́ládé ti ìjà ní tìṣe bàbá tó bí ọlọ́mọ. Àlàyé òkìkí ọlá tó ní mọ̀rọ̀ rírun àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Mo ní ìyè Èkìtì níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Agboolé ẹlẹ́gẹ̀ẹ́ ní ìṣẹ̀lẹ̀ bàbá àti ìyá tó sọ lọ́kọ̀ rẹ̀ wá sí ilé ayé. Ọmọ ẹlẹ́gẹ̀ẹ́ ni wọ́n ọmọ rẹ̀ ságbá o. Ọmọ amórí ọ̀làjì ìgùn nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ sórí tán ògiri òkè. Ọmọ akéwú sọ́ọ̀lá nìyí nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òbí kéré wọ̀yọ̀wọ̀yọ̀ nílé bàbá rẹ̀ ń kọ́. Àṣeyí sàmọ́dún ọdún dùnú ọdún rẹ̀ ló máa bá wọn ṣe. Gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ tún ní bá mi kí àbúrò àwa dáadáa. Tèmi tó pẹ́ ní kí n máa kí ẹ. Darí ọlá sí mi ní bá mi kí àbúrò mi. Kì í tán ní bá mi pè é bá mi sàkórí rẹ̀ owú. Dámi lọ́lá ní mọ̀ pé ọbẹ̀ ọlọ́gbọ̀n àbàjá. Kíngì ní bá mi pè é bí ológun ẹ̀rú. Mo wá tún dọ́dọ̀ àwọn àbúrò rẹ̀. Ṣìgó ní kí n máa kí i ọ. Ọ̀sà tó ní bá mi pè é dáadáa kó pẹ́ láyé kan rìn kése. Ọ̀sánú ló mọ̀ ní fọdún èyí sáàsè mọ́. Ó ní wàá gbó bí olú gbogbo tí ń gbó. Ó ní wàá gbó bí olú gbogbo tí gbó. Ó máa ní sọdún nira. Ó sì ní sọdún bànújẹ́. Ọdún ayọ̀ ọdún dùnú ló máa bá wọn ṣe. Wọ́n ní lọ́lọ́ ọlọ́run ọba. Ó sọdún ọdún èyí náà re gbogbo lágbogbo kó máa gbọ́ dẹ̀dẹ̀ mọ̀mọ́ rẹ̀ sàn bí omi. Àgbẹ̀sẹ̀ tá a gbére lé o, àlùkò ṣètò rẹ̀ kò sùn. Mo lẹ́mí aládùúkẹ́ ṣetán mò ń relé bàbá tó bí mi lọ́mọ. Ó dọjọ́ mìíràn ọjọ́ rẹ̀.